Dúró ṣinṣin pẹ̀lú ọmọ agbára.
Holiness with the glory. Stand firm with the power.
Ṣe ìyanu níwájú Ọlọ́run alààyè.
Do wonders with God before God Almighty.
Kí ẹ̀mí ọ̀run kó lè bá ayé rẹ pàdé nígbà tí o bá pèpè.
That the spirit of heaven might meet you when you call on him.
Kí àṣẹ mímọ́ kó lè jáde lọ lórí ayé rẹ.
And the true authority will go down before you.
Kí ìmísí ọ̀run kó lè mí sí ilẹ̀ rẹ.
And the breath of heaven might go into your ground.
O ò ṣe fún ènìyàn.
You are not doing it for man, but he that grants you, that provided for you when you are in tribulation, when you are in need, when you are asking that he should pave way for you.
Ẹni tó fún ọ, tó pèsè rẹ̀. Nígbà tí o wà nínú ìpọ́njú, tí o kò ní, tí o ń bẹ̀bẹ̀ fún, wípé kó lànà fún ọ, tí ó lànà tán fún ọ, tí o rí ògo náà, o wá káwọ́ kò níwájú Ọlọ́run rẹ.
And when he pave way for you, and you see the glory, now you are withholding, withholding back before your God.
O rí pé a máa wọ̀ ọ́ níran.
Don't you see you look at you, and you will look at where he's going to punish the your body.
A máa sọ fún ọ pé níbo ni ìyà yóò jẹ́ lára rẹ̀. Oníṣẹ́ tó dá ojú kò máa wọ kò á mọjú lo ojú bí.
He said, though the person that created the eye, does he not know his usefulness?
Ẹni tó dá ọwọ́ kò mọ lílo ọwọ́ bí.
He that created the hand, does he not know his usefulness?
Ẹni tó dá ara kò mọ lílo ara bí.
He that created the body, does he not know his usefulness?
Má ṣe sẹ́ Ọlọ́run rẹ nígbà tí ó bá ṣe rere fún ọ.
Do not deny your God when he does good for you.
Dúró ṣinṣin níwájú rẹ̀ kó sì mú ẹ̀tọ́ rẹ̀ wá síwájú Olúwa.
Stand firm before him and bring your dues before him, that your ground may be blessed in his glory, and wonders and power might reveal itself to you.
Kí a bá lè bù sí ilẹ̀ rẹ nínú ògo rẹ̀. Kí ìyanu àti agbára kó lè farahàn. Mo gbà ládùúgbà fún ọ lónìí wípé àṣẹ tó ti ọ̀run jáde lónìí, tó pàṣẹ fún ilẹ̀ láti so èso jáde láàkókò rẹ̀.
I pray for you today that authority that comes from heaven today, that authorize the ground to bring fruit in its the time
Nígbà tí àkókò ìrànlọ́wọ́ bá dìde fún ọ tán,
when the time and hour for help comes up for you, God will bring up help for you.
ọ̀run yóò gbé ìrànlọ́wọ́ dìde fún ọ lórúkọ Jésù. Ayọ̀ rẹ yóò kún.
Your joy will be full.
Ó ṣoríire.
You
Ọ̀nà púpọ̀ wà tí Ọlọ́run lè gbà láti mú kí èṣù kó gba nǹkan tí èèyàn ní lọ́wọ́ ènìyàn.
There are diverse ways in which God can make the devil take away what you have
Nígbà tí o kò bá lò ó fún Ọlọ́run nígbà tí ó tọ́ àti
when you do not use it accordingly for God when the time was right.
O lè máa rò ní ọkàn rẹ wípé mo ní tibí, mo ní tọ̀hún, mo ṣe tibí, mo ṣe tibí.
You might be thinking in your heart that
Ṣùgbọ́n ẹni tó pèsè rẹ̀ fún ọ,
I have this, I have that, but him that provided it for you,
jẹ́ kí èso rere tí wọ́n yóò so láti ọkàn wá, èso ọkàn wá ní Olúwa fẹ́ rí.
let a good things come from your heart that you present before him.
Kó ti ọkàn rẹ jáde wá fún Olúwa Ọlọ́run.
A good thing that comes from your heart to God Almighty.
Èyí yìí ló mú kí àwọn ọ̀run kó ṣí fèrèsé ọ̀run sílẹ̀ fún ọ.
This is what will make the heavens open their doors to you
Láti bù sí ilẹ̀ rẹ nígbà tí wọ́n bá ṣaláìní.
in order to bless your ground when you lack.
Láti pèsè fún àìní rẹ nígbà tí wọ́n bá ń wojú Olúwa.
In order to provide for you when you look unto God.
Láti lọ sí ìrìn àjò rẹ láti bù sí fún ọ ní gbogbo ọjọ́ ayé rẹ gbogbo.
In order to go to your journey and bless your journey all throughout.
Kí ilẹ̀ rẹ àti agbára tí ọ̀run ti parí iṣẹ́ lórí ẹ̀ kó lè bó èso rẹ jáde fún ọ.
That your ground and every power God has commanded might bring forth good fruit for you.
Tí a bá fún ọ ní oore ọ̀fẹ́ láti ṣe fún Olúwa, má ṣe dáwọ́ dúró.
If you are given the grace to do for God, do not withhold.
Rìn nínú Olúwa.
Walk in with God, meet with the Father, do the will accordingly, that you might be crowned in and crowned in glory.
Bá bàbá pàdé. Ṣe ìfẹ́ rẹ̀ ní àkókò. Kí a bá lè di ọládé ìyè. Kí a lè di ọládé ògo. Ní ìkẹyìn ọjọ́.
At the end of the years, when everybody is counted worthy in heaven, that you might be counted worthy as well.
Nígbà tí a bá ka àwọn tó máa jẹyẹ. Kí a bá lè ka ọyẹ pẹ̀lú. Ògo tí kò lópin, ayọ̀ tí kò lópin.
The glory that has no end and joy that has no bound, and power that does power.
Mo pé kí ọ̀run kò fi fún wa.
God should grant it to us.
A ó mọ̀ ṣàṣeyẹ.
We shall all do and do this.
A ṣàṣeyege. Jésù.